Alayhi wa sallam.
Kò sí tá a lè pe ànábì tí ó jù lọ bàbá ti pè lọ́lọ́run.
Allah.
Sallallahu alayhi wa sallam.
ودم الإله اسم النبي إلى اسمه.
Ọmọ mi.
إذا قال في الخمس المؤذن أشهد.
Ẹ jọ̀wọ́ wá sí ẹni wá ṣe ọ̀rọ̀ ànábì ni ń sọ ni àbí kí n ṣe wá sí.
وضم الإله اسم النبي إلى اسمه.
Bàbá Sàláàtì, bàbá Sàláàtì.
إذا قال في الخمس المؤذن أشهد.
Ẹ wí tẹ́lẹ̀.
إذا قال في الخمس المؤذن أشهد.
Ẹ tí ì mú kàn.
وضم الإله اسم النبي إلى اسمه.
Bàbá.
إذا قال في الخمس المؤذن أشهد.
Kágbọ́n yòówó ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wọ́n ní dókítà lálùbáríkà yìí. Wọ́n nígbà tí wọ́n lábúròdù láti máa ń wò mí, ń wò mí káàkiri. Àwọn à ń sunkún.
Allah.
Wọ́n ní sàn lè fojú kàn mí báyìí tó ń fi lọ bọ́lọ̀.
الله.
Ọdún ìjà àjọ láti pẹ́.
وضم الإله اسم النبي إلى اسمه.
Bàbá Sàláàtì. Kí lè fà nábì yìí pè náà?
إذا قال في الخمس المؤذن أشهد.
Dákun.
Dákun.
Ọ̀rọ̀ ànábì ń gbé mi nífun.
Sallallahu alayhi wa sallam.
Ẹ sì ni wá sọ̀rọ̀ ẹ̀ wá sílẹ̀ ní wá ṣe.
وشق له من اسمه ليجله فذو العرش محمود وهذا محمد.
Dákun, kí ló ń fà nábì yìí pè?
Kí ló fi ń pè é?
Ta ni ó yòówó ẹ̀, ta ni ẹ fi mí lẹ̀?
Sallallahu alayhi wa sallam.
Báyìí bá sí ọlọ́dọ̀ ànábì tí ẹ bàjẹ́ yẹ́yẹ́ nù.
Sallallahu
فذو العرش محمود.
Torí ẹni tí ó gbà ọ́ lẹ̀ tí wàhálà àbádé náà nù.
وهذا محمد.
Bẹ́ẹ̀ bá dára ní òrùn bòjì ní òsà lọ.
Ní ó sálọ.
Tó bá dára bòjì kó pẹ̀lú náà ló kù.
فذو العرش محمود وهذا محمد.
Èmi gbà pé ànábì ni ó sì pẹ̀ mí.
Sallallahu alayhi wa sallam.
Tó bá gbà bẹ́ẹ̀ mọ́ yàrá ìmoore yòókù rẹ̀ kárakára.
Sallallahu
هو المختار من فرح الزمان بمولده رسول العالمين.
Arábàdé yọ́nú sí ọjọ́ bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Orí ibú ti kú lọ́rọ̀ ni.
هو المختار.
Èyí gbọ́dọ̀ máa dunnú pé a ní Muhammad.
من فرح الزمان.
Kí ni ń ṣe ọ́?
Ní ṣe ọ́.
Téèyàn bá tiẹ̀ wá ṣe bókìbòkì, ṣé ó yẹ kó bá lọ́dọ̀ ànábì?
Sallallahu alayhi wa sallam.
بمولده رسول العالمين. بمولده
Bàbá Sàláàtì ò tí ì ní mú kan rẹ̀.
رسول العالمين.
Ah! Ànábì fa.
هو المختار.
Ànábì fa.
من فرح الزمان.
Bàbá.
بمولده.
Bàbá Waziri.
رسول العالمين.
Ànábì fa.
بمولده.
Ẹ sọ bẹ́ẹ̀ ni.
رسول العالمين.
Àbí Mùsùlùmí
أكرمكم الله.
Sẹ̀bẹ́ nìkan ló jẹ́ ọmọ ọ̀dọ̀ fọ́gà kan.
Fọ́gà kan.
Sàtìkí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Òkí bàbá wa ẹ́míà.
شيخ.
Okùn méjì.
شيخ.
Ọ̀kan tó kilẹ̀ dáadáa.
الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Mo kí ilé bàbá wa Láàjì àgbà, sì kí bàbá Kúsẹ́ àti àfa àgbà.
Àgbà.
Kí bàbá Sheikh Adam.
Ṣe Adam.
Kí bàbá Alágbàjì àtàwọn tí òkè lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ẹ̀ tó kí wọ́n sà pé wọ́n sàfà. Ó dá lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tá làáfà sí ìdásàràtì. Sèmọ̀kásílẹ̀ pè ní àbí Àbádàbí àbí Àfọ́sílẹ̀ àfàsàràtì.
Bádàbí. Yusufura.
Àfáà ni wọ́n.
Olè tẹ̀ bá ń ṣe bí ẹni pé ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Ẹ mọ́ kí o sá àfáà mi lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta mọ́ o.
Wọ́n sọ báwọn.
Tòró náà ní kò sá àfáà mi mọ́.
Allahu Akbar.
Kí ló dé tí wàhálà wa gbayé kan? Sẹ́rẹ́ tí bá ti máa ń jà jù lórí nǹkan tí ò bá kàn án kò ní tó lè bàjẹ́ ni.
Allah.
Ètò wa ní tó lè bàjẹ́ kì í ṣe wérewère.
Wérewère.
Ìdùnnú lé wọn ni wọ́n sọ ìbànújẹ́ fún nísìnyí.
Sọlá.
Èmi ní màá ṣàdìgbà ká nísìn. Lẹ́mi tí mo jogún tó pọ̀ tí sì fẹ́ kórun lórí mi.
Inshallah.
Àmì jèrè. Ẹ̀wọ̀n ẹnìkan tó wá tí ń gun mọ́tò tí wọ́n á yọrí ń bẹ, òun ló kọ́kọ́ rà níran wọn ni. Kágo ló bá mọ́tò lé tó kọ́ pé wèrè ò yẹ òun. Wọ́n rẹ̀ ti ṣe wọ́n ràn wọ́n rẹ̀ má ti bu ẹni ta ló kọ́ déèyàn rí níran wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n kọ́kọ́ béèrè.
Tí ò bá ti sé èèyàn tó déèyàn rí, ó láti sínwín.
Bẹ́ẹ̀ni, wọ́n ti pa.
Ìyẹn kí mo wá sọ.
Salatullahi wa taslimu dawman.
Àti ràn yín sùn mukadami.
Ala hadin likulli lihaimina.
Ìgbọ́dọ̀ kọ́ dìde fún ọmọ wulẹ̀ lọ́ra.
Ala hadin likulli lihaimina.
Kíákíá ní ẹsẹ̀. Mo kí àwọn àgbàlagbà tí mo kí.
Bẹ́ẹ̀ni.
Mo sì kí ilé gbogbo wọn.
Ilé gbogbo wọn.
Mo kí ẹ̀yin àtúbọ̀tán wọn. Torí ẹ̀yin àtúbọ̀tán wọn ní.
Ẹ̀yin ni.
Ọ̀rọ̀ tí wọ́n ti kọjá pé wọn látúbọ̀tán. Ilé tá a bá dé tá a bá bọ́ ọmọ tó lè mú un lọ lẹ́tọ̀ wọn látúbọ̀tán.
Allah.
Torí yín náà wọn fi ba ayé jẹ́.
Wọ́n fi báyé jẹ́.
Ẹ̀yin ló jà jù.
Ẹ̀yin ló jà jù.
Ajá kan bẹ́ẹ̀ ń lé wa níjọ́ lẹ́kùnrin wa tí wọ́n ń gbó báyìí. Làárò ni wọ́n máa ń pè bá. Wọ́n bí yàrá dàdú pé kí ní jẹ́ làárò náà mú iyọ̀ ọmọ ní ẹ̀yìn làárò.
Ẹ̀yìn láàrò.
Àbòrẹ́ jẹ́ èyí atọ́. Ìyá atọ́, ìyá atọ́. Ọmọdé tá a dá pàmò.
Ọ̀dà pàmò.
Màmá wa ní ọmọ túmọ̀ rẹ̀ èyí atọ́ là á jèrè.
Ah, ah.
Gbogbo ọmọ tá a bá ti tó èyí lè jèrè ẹ̀.
Allah.
Rẹ̀.
Salatullahi wa taslimu dawman.
Yàtọ̀ sí wá sí ọ̀dọ̀ àwọn arúgbó lèmi gbé.
Ọ̀pọ̀ ọmọ lọ.
Bàbá dáàdì mi lórí mi dàgbà ó sì ní 120 plus láyé. So ẹsẹ̀ wọn ni máa ń sùn báyìí.
Ala hadin.
Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ bì tẹ́ ẹ̀jọ́ ọmọ yín ó mọ àbá yín àti ìyá yín kan lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ọpọlọ wọn ò ní lo òkè sí.
Lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Allahu Akbar.
Kí ló dé tó ń kọ́ ọmọ dáadáa fún bàbá rẹ̀ sópa wọ ni?
Ló pa ọ ni. Tó ń kọ́
Ẹ̀jọ́ ọmọ yín lọ báyà yín sọdún. Ìyàwó rẹ̀ wá ń darí rẹ̀ lẹ́yìn tí ó burú tán tí ó sá lọ.
Ń darí rẹ̀. Yóò sá lọ.
Ìwọ̀nba tó jòkó tiẹ̀ kò tí ì yẹ̀gẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ó sì ń dá lọ́wọ́ ni.
Yóò yà bí omi yóò sálà.
Salatullahi wa taslimu dawman.
Tí ìbá sọ obìnrin tó fẹ́ wà ní jẹ́nà nísìn, ó bí fún gbogbo oníjòkó lé ọkọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Yóò máa fẹ́ ọ ẹni tó bá ṣàgbákò orí ọlọ́mọdé á sì ń tí a o.
Yóò máa fẹ́ Àmín.
Yóò sì máa pe ẹni tó fẹ́ rí pé ó lè dàrú o fààyè mí lẹ̀.
Àyè mi lẹ̀. Ìsáàbù àyè mi.
Ìgbà má ṣe bẹ́ẹ̀. Ìyàwó rẹ̀ tó há nábẹ̀ tó fẹ́ rí sórí.
Aha sórí.
Ìfẹ́ rẹ̀ sì kú lọ́kàn rẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ sàṣùpáyè pílò ní ẹ̀kọ́ lóru.
Allahi wa taslimu dawman.
Ìwọ tó àgbọ̀n yìí.
Ọgbọ́n yìí.
Kí ni jẹ́ x?
Ẹ̀.
Orí ibú ní jẹ́ bẹ́ẹ̀.
Orí ibú ní jẹ́ bẹ́ẹ̀.
Fóbìnrin tó bá ní ẹ̀sìn kan pé ẹni tá a ti fẹ́ra rí.
Ti fẹ́ra rí.
Wọ́n á tún kìlọ̀ ọkọ̀ tí máa pẹ́ ńgbà tí ń fẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ kan wá ń yá agbádá pọ̀ níyàwó.
Ó níyàwó.
Part-time lọ fẹ́.
Bẹ́ẹ̀ni, fúgbà díẹ̀.
على دين رسول العالمين.
Ẹni bá yóò bá ẹni oníṣòfò.
على هادي
Yòbó.
رسول العالمين.
Jàmáà ní náà.
Náà.
Níbi tí ìfẹ́ bá ti gidi, kò yẹ kóbìnrin rántí àná mọ́.
Ó gidi. Bẹ́ẹ̀ni.
Ṣàríyàtù Musa.
شريعة موسى أبطلت بمحمد. شريعة موسى أبطلت بمحمد.
Nígbà tí ànábì ti dé,
Tó ti dé. Sallallahu alaihi wasallam.
gbogbo òfin náà àná tí wọ́n ṣe kó tó dé, kó àtàwọn ànábì Ọlọ́run míì, ànábì ti gbé mi.
Kó tó dé. Ànábì ti gbé mi.
Mo kàn yà lọ́bẹ̀ ni. Obìnrin tó bá ti rántí àná lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọ ní ó máa lọ.
Ọdún máa lọ. Ń sáyè méjì lẹ́ẹ̀kan náà nù.
Ẹjọ́ tí mo lè bá ẹ sọ̀rọ̀ ń bí.
هو المختار.
Obìnrin tí a gbọ́dọ̀ fẹ́ mọ́ láéláé lóbi tó sùn tí ọ tí wọ́n rántí ẹni tó fẹ́ rí pé ah ẹ̀yà ìbá ṣe condition, ah orí rẹ ti burú wa, kó máa lọ pẹ̀lú condition orí ibú rẹ̀.
Ìwà ṣe bó ṣe jẹ́. Kó máa lọ, kó máa lọ.
هو المختار من فرح الزمان بمولده رسول العالمين.
Mo kí ogun àwọn tí ń jẹ́ sàláàtì.
Sọláàtì.
Ọ̀rẹ́ bá ṣe wí. Ẹ wí kó ká mi náà dáadáa. Ó lọ wí jèrè.
هو المختار من فرح الزمان
Àwọn mọ́gàjí mọ́gàjí mo kí yín, àgọ́ àgbà mo kí yín.
بمولده رسول العالمين.
Ẹ láṣẹ pẹ́. Àwa jàmáà sùn àdá. Wa ìdá sàkárà ìlà òun náà sá.
لسعيد فإنه سعداء.
Ẹ̀yin màmá ó kọ́ jẹ́ bàbá. Ẹ tẹ̀sẹ̀ ní kó kọ́ jẹ́ sí bá sàlá ti ní sọ yín bẹ́ẹ̀. Òkè wọ́n wà zírì. Àti àmọ̀ jẹ tààtà náà tó nínú. Ọ̀la tí ò ní burú.
Amina.
Ọ̀rọ̀ mi ò ní jágun. Mo kí àbá àdí sí. Bí bá tiẹ̀ wá bì,
Bẹ́ẹ̀ni.
n tó dè mí lókun pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Bàbá lókun ọ̀fà wà mẹ́ bá m. Àwọn òjé ń sùn. Àwọn àna mi, àwọn àna mi, àwọn àna mi. Màá lọ dìmọ́ àwọn balógun. Èmi àti balógun sì ní ẹnìkan ráàrin wà fọlọ́.
Allahu Akbar.
Ọlọ́mọdé àárín wa bàjẹ́.
آمين.
Balógun ò fẹ́ kí wọ́n gbọ́ mọ́. Èyí ń wà lọ́nà kan.
Lọ́nà kan.
Bàbá wa àdìsí wà ń bẹ̀.
Àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Innal muhibba liman yuhibbu muti'u.
Bẹ́ẹ̀.
Ẹni bá gba tẹni òṣòro dámà.
Ó ṣòro dámà.
Ẹ tó bá ti rí ọ tó sojú máa mú kò fẹ́ kó dáa fún ọ ni.
Ìfẹ́ kó dáa fún ọ̀nà.
Ìyẹn mẹ́ta lọ gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ. Ẹ tà lákọ́kọ́.
Aláwọ̀kọ́.
Ẹ tó fi oore rẹ̀ hàn tí sì ń la gbogbo ẹ wọ́n nìkan lọ nìyí. Má sọ mí fún mọ́.
Wọ́n sọ mi fún mọ́.
Sọ kejì.
ومن لله أخلص منه حبا.
Dàárọ̀ yìí bàbá àdìsí sì ń pè mí.
Wọ́n sì ń pè dàárọ̀ yìí.
Kọ́dà àwọn ọmọ kí ó yẹ kí n tún máa lè kó báyìí.
Bẹ́ẹ̀ni.
Torí mo ní wàásí lájà láàárọ̀ ọ̀la.
Láàárọ̀ ọ̀la.
Mo wá fẹ́ lọ sùn kalẹ̀ ni.
بصدق.
Bàbá àdìsí tún wá pè mí. Ṣé ẹ ti kú lọ́fà?
Wọ́n tún béèrè.
Ọ̀ndọ́gbọ́n wà dìbò ya ń tí kú. Ṣé bá níyẹn ìdí sí dá púpọ̀?
Ó dáa púpọ̀. Ó dáa gan.
Tó gbọ́ ẹ̀dá tà níyàn rẹ̀ bá dáa.
Tí ò dáa.
N tí ò tó ní ó pa.
Allahu Akbar.
Ẹ̀yin lọ́nà wo?
Lọ́nà wo?
N tó ti ní ẹlòmíì wà nílò yìí máa dààmú.
Yóò máa dà wọ́n.
Àníyàn rẹ ni ò dáa àtẹnìkan lè jẹ́ tiẹ̀. Tí ẹ ò sì lè di tẹlòmíì.
Ilé dídẹ́ lómi.
من لله أخلص منه حبا.
Ọ̀rọ̀ Anábì Muhammad. Ẹ.
Ẹ pè mí padà, wọn kò pera mi padà.
بصدق في ولي نال حبا.
Bàbá Salati Raisul Muqaddamina Khalifa. Mo kí i púpọ̀. Àwọn àti sèkì wa ìdísíjọ wọlé ni.
Ọjọ́ wọlé ni.
Ta lọ̀rẹ́ gidi?
Ta lọ̀rẹ́ gidi?
Ẹni tó ṣe pé tí ń ṣe ọ́ ní í ṣe.
Náà ní ṣe
Allah.
Ọ̀rẹ́ nu.
Ọ̀rẹ́ náà.
Ń tí ń ṣe ọ́ tí ò bá ti sẹ́ni kejì rẹ̀.
Ṣe ẹnì kejì rẹ.
Yà fún.
Yà fún. Fílẹ̀.
Bára bá ń ro ọ̀rẹ́ rẹ̀ jí òru ọ́.
Yóò rò wọ́n náà.
Kọ́ ni kí ló dé? Mò ń gba ara ro látara tiẹ̀.
Látara tiẹ̀.
سلام على الدنيا إذا لم يكن بها صديق صدوق صادق الوعد منصفا.
Ẹ kú sí lára wa àdínsìn. Ọ̀sẹ̀ ìgbánú. Dókítà Salati.
سلام على الدنيا.
Ọ̀gá rẹ̀ wá fẹ́ràn Nábì Muhammad.
إذا لم يكن بها
Ọ̀gá rẹ̀ fẹ́ràn Nábì.
Ẹ̀dá tí mo lè wí yìí bàbá.
صديق.
Sọ àdúgbò tó bá fẹ́ràn èèyàn tí máa ń bu lójú rẹ̀ tó bá sọ̀rọ̀ ẹ̀ tọ́ sórí ibu ni.
Ẹjọ́ sórí ibú ni. Wọ́n sì wá ń bu ojú rẹ̀ òpọ́n.
Aládẹ̀mí kí wọ́n máa bú ọ kí wọ́n máa bú ẹni tó fẹ́ lójú rẹ̀.
Ẹni tó fẹ́ lójú rẹ̀.
Ọ̀wọ́n rẹ̀ ní bí wèrè.
Ọ̀rẹ́ rìn.
Ẹ̀rín wọn dẹkun fún ọ. Àfa kan bẹ tó hàrà tà lọ́dọ̀ wa bẹ́ẹ̀ o.
Tó tóbi.
Ọ̀yẹ́ máa bẹ̀rù ẹ̀. Ìbánijẹ́ mi máa wà wájú ẹ̀. Ní máa fẹ́ ní ogún àlàjì àgbà mo ní kò ní yẹ
Àbí kí lẹ́yìn sọ yìí?
Ọ̀yẹ́ ní kí ló dé mo ní kí ni òde.
Kí ni òde? Ẹ̀mí tí ń fẹ́ gún ni.
Tọ́ba tiẹ̀ ń bú ọ lẹ́yìn wọ́n lọ mẹ́nu òsì rẹ̀ lójú mi.
Lójú tèmi.
Jẹ́ àjọ tẹ̀sí. Mo ní tó bá kan tó jẹ́ ní òsì ọmọ rẹ̀.
Allahu Akbar.
سلام على الدنيا إذا لم يكن بها.
Ó wá díjọ́ kẹta wá ní kí n wá mo ní wá.
Wá. Wá.
Wá bá mi ó lọ sọ máa lè.
Ọ̀rẹ́ máa lè.
Bí ọba sọ̀rọ̀ ń bugbé nù látòní tó fẹnu kà mọ́.
Ń gbogbo náà. Allahu Akbar.
صديق صدوق.
Kí ló jẹ ta ní fowó tiẹ̀ jẹun?
Àbí?
Bàbá alẹ́ nìkan wá ní ògùn kan tó jẹ ìgbà náà wá ń kọ́.
Nígbà náà kọ́.
Gbọ́dọ̀ mọ̀tẹ́lẹ̀ mi ti bẹ̀rẹ̀ ayé tiẹ̀ ìhàlẹ̀ mọ́nì. Ọjọ́ ìjòkó jẹ́.
Ọjọ́ ìjòkó jẹ́.
Ògùn wọn lọ ní ìwọ́n tó ń kúnlẹ̀ fún ìyàwó rẹ kó tó dáná fún ọ.
Allahu Akbar.
صدوق.
Ẹlòmíì ló ń lóògùn ọwọ́ àhàlẹ̀ máa ọbí méje wọn ò yàn.
Wọn ò bí máa ń yàn.
Agbára tó lè fi pààyàn ọba sọ́dún lówó.
Bẹ́ẹ̀ ni kọ́ ikú tí wọ́n ṣe.
Agbára òfò tó ní tó fi jèrè ọmọ.
Tọ́ jèrè ọmọ.
الله.
Ọ̀sìn lọ lágbára.
Ọ̀sìn náà lágbára.
Lọ lágbára.
Bọ́ọ̀sì lágbára tó ilé rẹ̀ nìkan wọn ò ti pẹran léyàdùn ní.
Ìpàdé àdùn ní.
سلام على الدنيا.
Gbogbo ẹran bíi àjẹkù dí ìwo imú àwọn ń dájọ́ fún ọ lọ́dọọdún.
Àgémọ́mí.
Àgémọ́mú àgémọ́mí.
Àgémọ́mí.
Ìmí burúkú jẹ́ nǹkan fún àtàǹjẹ ìfún ẹran. Tí èsì ti ṣe gbogbo kiri fún tó ti kọ́ yẹn yẹn. Èyí náà gbé fún ọ lọ́wọ́ lọ́wọ́ náà lóògùn. Oníkódà mo ní mọ́dà ilà lọ fi mọ́dà ilà lẹ̀ lọ́wọ́ ìtọ́ ọmọ rẹ̀ ó fi yàn.
Àbí?
Mọ́dà ilà ò dáa.
Tí wàá tọmọ rẹ tẹ́jọ́ ń pín aṣọ wọ̀.
Ìwà àtọmọ rẹ̀ ń tọ́ ń pín aṣọ wọ̀. Kẹ́yìn máa jẹ́ wá sí mẹ́rin tẹ̀wọ́n bí iye tó burú lẹ̀ wọ́n ká aburú ọ̀ràn rẹ̀ yín náà.
Allahu Akbar. Yóò wọlé.
Bí náà ò bá rí nǹkan jẹ mọ́ sí bá rẹ ní òmò jẹ.
Ara yóò jẹ.
Tọ́ bá ṣe kà fá tí ò séèyàn tó pa mọ́lẹ̀ ọ̀pọ̀ ọmọ tó bínú náà.
الله.
Abínú ó sì pọ̀ lọ́yìn rẹ bí arọ bí afọ́jú bí wèrè bí abuké bí asòpá. Wọ́n halẹ̀ mo ní ta ni ọ́?
Ta ni ọ́?
Ọ́ àfẹnugbọ́n náà jẹ́ gbọ́ wa lọ.
Níwájú mi.
Àbí kí o gba burú ọmọ sí ọ́ nísìnyí.
Sí ọ́ nísìnyí.
Agbára òsìtọ́ Ọlọ́run ní tó fi wòrán tá a fi débi adé.
Àbí?
Ṣùgbọ́n takùn tọ́lọ̀ gbé àfò.
Ọlọ́run gbé àfò.
Ṣé mo lè sọ̀rọ̀ jèrè?
ولا خير في خل.
Òun sì tún rántí ọjọ́ náà orí mi sì tún gbóná nísìnyí báyìí.
يخون خليله ويلقاه من بعد المودة بالجفا.
Méjì ní ẹjẹ́ ń sọ.
Náà.
Ọmọ kan lu ọkọ̀ ìyá rẹ̀ ẹ̀kọ́ tó síbì.
Olú ọkọ Bẹ́ẹ̀ni.
Ó sì ọkọ̀ ìyá rẹ̀ lù. Kí n tó sọ̀tà àkọ́kọ́ ẹjẹ́ ń sọ yìí náà.
Náà.
Màmá rẹ̀ gbé lọ lọ́kọ ni.
Ìgbé ọlọ́kọ.
Ọkọ yẹn kò wá gbàtà ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tọ́mọ bá ti lọ sí ìjókòó ànábì, bàbá yóò máa fọ́ ní etí.
Wọ́n fọ́ létí.
Yóò sá máa nà á.
Yóò máa lù ú.
Wọ́n á bú ànábì ìjọ kan.
Sallallahu alaihi wasallam.
Ọmọ wọn ṣe kísà fún.
Ó ṣe kísà.
Ìyá rẹ̀ wà lọ́fẹ̀ẹ́jọ́ sùn ànábì.
Sallallahu alaihi wasallam.
Ó ní mo rí tí ìrírí ànábì ní kíni.
Kí ni tó?
Ó lọ́mọ mi na ọkọ mi.
Ó na ọkọ mi.
Kí ó mọ tí yóò jọ. Ó bá ní kí wọ́n lọ pè wá. Ọmọ bá dé ànábì wo lójú wo kò kò yìí. Ó ní má dájọ́ lórí tọ́mọ ànábì.
Má dájọ́.
Wọ́n ní kí wọ́n lọ pọ̀ ọkọ wọn wá, ọkọ wọn tí mo nà.
Ọkọ wọn tí wọ́n nà. Òní ká pè wá.
Wọ́n bá pọkọ dé, gbogbo ẹnu ti wú nígbà tí agbọ́n ta ojúṣe kòǹgbàkòǹgbà.
Bẹ́ẹ̀ni. Ojúṣe kò gbà.
Ah ah. Ànábì ní ọmọ yìí ló sì ẹ báyìí, ó lò ní.
Ó ní.
Ìyá rẹ̀ náà ń túrò pẹ́.
Nítorí pẹ́.
Ń túrò pẹ́.
Ẹ ló múra kankankan.
Ó múra kankankan.
Ló múra kankankan.
Ẹ̀yin tí jẹ́ ní jèrè bá ka yín la, ẹ jẹ́ mójútó tẹ́ jèrè.
Ẹ̀wọ̀n tó tẹ́ ìbéèrè.
Ọ̀tọ̀ nípa ọlọ́fẹ́ ọkọ̀ kan, ọgbàgbé ọmọ tó bí síbì kan.
Bí síbì kan.
Èyí tí wọ́n sẹ̀rù ẹ lọ gbàgbé o.
Allahu akbar.
Ẹ̀yin ka burúkú wọn.
Ẹ̀ka burúkú yìí.
Òjijì ló bọ́ lọ́hùn kí ìyàwó éètì ọmọ tó bí. Kí ló fi sí ọ?
Kí ló fi sí ọ?
Torí pọ̀ gbà tí bàbá rẹ̀. Gbà náà wọ́n kọ́.
Nígbà náà
Tọba éètì ọkọ tó fúnra fi éètì ọmọ, èrè wo lọ́wọ́ àjẹ láyé?
Ìwà lọ jẹ láyé.
Ó ní bàbá rẹ̀ wúlò, sọmọ náà tún ní wúlò.
Ọmọ náà tún ní wúlò.
Ẹ máa rojọ́ èké, bàbá yín nà mí. Sọ́ọ̀sọ́ pọ̀ yàlè.
Àbí tó jẹ́ wọn tó sí.
ولا خير في خل يخون خليله.
Ẹ jọ́ sí mo lè sọ̀rọ̀ o.
ويلقاه من بعد المودة بالجفا.
Ọkùnrin bá tún bú ẹkún, ọmọ yín nà mí.
Ọmọ yìí ẹ̀yìn yìí.
Ẹ̀yìn ọ̀nà àbúrò dáàdi ẹ̀.
ولا خير في خل يخون خليله.
Ah, ah. Ọmọ ní mo nà wọ́n lóòótọ́, àná mo ti purọ́.
Wọ́n ti parọ́.
Àmọ́ mọ̀ tí bàbá yòrò jọ, màmá ẹni kí lọkọ yín máa ṣe, kí ni máa ṣe lóru òru?
Bẹ́ẹ̀ni. Ọmọ ní kó rojọ́. Ní àtọkọ rẹ̀ ká mọ̀ rojọ́.
Màmá wa ló da ẹja máa lọ, ó là lọ.
Á lọ ìwọ lọ kẹjọ wá.
Ẹ̀sán tọkọ yín máa ṣe tó fi tọ́ sí ìgbájú.
Ẹ sọ. Ẹ sọ ọ̀rọ̀ tí ń dánlé.
Ẹ̀sùn àrà tí ń dánlé.
Ẹ sọ.
Ìyá ò bá lè rojọ́ mọ́.
Ìbálẹ̀ rojọ́ mọ́.
Ó là níbi àná parí ẹ̀. Ah, ọmọ náà parí ẹ̀.
Àparí ẹ̀.
Torí tẹ́tí sọ́ńbì àbí kí n sọ tó fà á.
Bẹ́ẹ̀ni. Kí mọ́tò Ní sọ̀rọ̀.
Ó ní ẹjọ́ tí ń nà mí èmi sọ̀rọ̀. Àmọ́ máa bú wa Nábì Muhammad.
Sallallahu
alaihi wasallam.
Bàbá yìí ò lè má bú ọ.
Èlé wọn bu ọ.
Mo káàrọ̀ sọ, mo ṣépè.
Ọmọ sépè.
Mo tún wá wọ̀nù ọpẹ́ ẹ̀ gbọ́dọ̀ sọ́mọ́.
Ẹ gbọ́dọ̀ sọ mọ́.
Mo tún wá dé lónìí mọ́júmọ́ ẹ̀, mo tún wá bẹ̀rẹ̀ èpè. Wọ́n á ní kí n fi èdè tó yé bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ànábì lọ wà lè jẹ́ náà. Máa lọ lédè rẹ̀.
Máa lọlé, máa lọlé.
يلقاه المودة بالجفا.
Ibi tí wọ́n ti yà lọ, ọlọ́fẹ́ràn sẹ̀sẹ̀ láti ọ̀fẹ́rẹ́ nìkan, ọ̀fẹ́rẹ́ nìkan. Wọ́n sì ń ṣe mítìnì ọ̀tẹ̀ wọn. Ọ̀ọ́lẹ́ dábẹ́rú ọ̀ọ́lẹ́ dìde.
Ọ̀ lè dìde.
Ara wọn ni ọ́.
Ara wọn ni ọ́. Ara wọn ni ọ́. Wọ́n bẹ pẹ̀lú wọn.
Mùnáfìkì ni ọ́.
Mùnáfìkì ni ọ́.
Ọlọ́wà nùtìrà kọ́ pọ́lísì ni. Nùtìrà àbòsí.
Àbòsí.
Ọwọ́ àlàtàn lórí fẹ́ǹsì ọjà tán jatan abẹ́rẹ́ fọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba pàṣẹ pọ̀ síbi kankan mọ́ bí ọ wà.
Káwọn bí ọ wà.
Sọ́rí tatọ́ ọ̀ya sọ̀kọ́ abẹ́lẹ̀ òjòkó ni yóò tó dànù ni.
Yóò jó dànù.
Ìwọ mùnáfìkì ọmọ ẹ̀. Ìtàn kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀gá máa bú ànábì bàbá.
Sallallahu alaihi wasallam.
Ẹfẹ̀ tí ọba wà sí rí àgbádé gẹ̀rẹ́jẹ̀ lábàgbàlagbà ẹ̀fẹ̀ dáadáa. Njọ́tẹ́ kako ẹ̀ ti kako kẹ́ máa fẹ̀lẹ́ bá dé nísìn. Ti kako wájú àfáàyín ti kako tààrà ẹ̀fẹ̀ yìí ti gbẹ́ni di pílò àwà fún yín ẹ̀rọ gbòkú.
ويلقاه من بعد المودة بالجفا.
Ẹnìkan ní ẹ ìmọ̀ máa ń jòkó sí wáàsí ń sìn mọ́ lọ́mọ ọdún mélòó ni ọ.
Àbí?
Ọba tiẹ̀ sàgbà mi sọmọ ọdún tí mo bẹ̀rẹ̀ wáàsí. Not how far but how well.
ويلقاه من بعد المودة بالجفا.
Kí wọ́n lọ bá mi sọ yìí. Pírẹsidẹ̀ntì àwọn kanlékanlé ló ń bá ó wá wọ́ọ̀nù ọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ ní kó má dàkọ̀ ànábì mọ́.
Sallallahu alaihi wasallam.
Tó bá sì jí lóru, ànábì ni máa dàkọ̀.
Ànábì ni máa dákọ̀.
Ntọ́ ọba fẹ́ má gbé pamọ́ o.
Má gbé pamọ́, má gbé pamọ́.
Bàbá já yóò mọ̀ ọmọ ntọ́ fẹ́.
Ntọ́ ọ̀fẹ́. Kíká yóò mọ̀ ọ́ mọ̀.
Ẹ ti máa fi nǹkan sọ́kàn yóò sì ṣe.
Yóò sì ṣe. Wọ́n ṣe.
Tọ́ ọba láìkí ìyàwó rẹ̀ máa pariwo máa wọ́ọ̀nù ẹ̀ ẹ̀dá kan pariwo torí tọ́ ọba ń pa sórí ntí ò tó nǹkan lọ́ọ́ pa sí. Njọ́ tóbi ní bá wọlé ọkọ̀ a máa ka òfin fún ni. Sọrí tẹ́lẹ̀ kan tó wọlé ní mánéjì kan máa fẹsẹ̀ wọlé. Àwọn tí wọlé báyìí kó bá mi láàmú ọmọ torí mi ó gbóná. Kí ló dé sọ tẹ́lẹ̀ tí bá sọ ọ̀ nífẹ̀ẹ́ mi? Mo kàn ní kọ́kọ́ ọtí wá gbọ́ nísìnyí.
Àgbọ̀ sákèsí náà.
Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ máa jẹ àárọ̀ láago 6:30 àárọ̀.
Aago 6:30 àárọ̀.
Èyí wá ṣe máa jí láago 4.
Máa jí láago 4.
Máa yanjú ẹ̀.
Yanjú ẹ̀.
Torí inú máa ta mi. Ọ̀sọ́ bá ń tẹ́lẹ̀ à ọ̀ nífẹ̀ẹ́ mi.
Ọ̀ ní fẹ́ mi.
Sọ̀sọ̀ gbọ́n nísìnyí.
Ọtí kó wá nígbà.
Mo fẹ́ máa jẹ́ ń jayé láago 7.
Aago 7.
Kí ló dé? Òórùn máa tẹ̀sẹ̀ kùn mí. Ìgbà yẹn tó bá wá rù lè já tó dé.
Ìjà tó dé.
Ìwọ̀nba lè yẹn máa ká nǹkan sọ́kàn ọmọ ọ̀ sì ṣe ń jọ kan.
Ọ̀ sì ṣe.
Ọ̀gá ara tó wá bí ọlá tó dákọ̀ ànábì. Ó ní sáyìn náà bá bí ilé ẹni má dákọ̀ ànábì. Wọ́n dúró bá tú láì.
Bẹ́ẹ̀ni.
Sílẹ̀ máa ń gbọ́. Bàbá tí máa wò mí lórí atẹ́gùn látijọ́ yìí. Ọba tó dòru.
Ó dòru.
Ọba tó gbé tẹ̀síwá. Asalamu alayka. Asalamu alayka. Asalamu alayka ya sayyidi ya Rasulallah.
السلام عليك.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
السلام عليك. السلام عليك يا سيدي يا رسول السلام عليك.
Ẹ tún wí sí.
السلام عليك. السلام عليك يا سيدي يا رسول السلام عليك.
Ó kẹ́ ọ̀kan ẹ̀tọ́ jákè dáadáa.
السلام عليك. السلام عليك يا سيدي يا رسول
Alahaba. Inú kan bí ọ̀gá ara ni wọ́n sílẹ̀kùn máa lórí báyìí.
Ó ṣílẹ̀kùn Ó bá padà yọ.
Ó kàn fa ìdá yọ ni. Yóò bẹ ọ báyìí, ọmọ kan fún wíńdò jáde ni.
Bẹ́ẹ̀ni.
Ó bá kan rẹ̀.
Ó parẹ́ ń lé lọ.
Ó lè kó bá.
Ó lé ìbá.
Ó lè kó bá.
Ó lé kó bá.
Ó wá tú àwọn wèrè kalẹ̀ pé ẹ má bá lé.
Ẹ bá ń lé.
Ọmọ ẹ̀ wá sá fá títí. Ó wá sá títí.
Ó sá títí.
Ó wá rántí okùn àná Muhammad.
صلى الله عليه وسلم.
Shafi'ul Mushafa. Ah. Bó ní ń sá lọ, ànábì náà tó mi.
صلى الله عليه وسلم.
Ó kàn dúró sí i.
Ó bá dúró dúró lẹ́ẹ̀kan náà.
Bó ṣe dúró ó bá fàlà.
Ó fàlà.
Ó ní wọ́n ọ̀la yìí.
Wọ́n láyé.
Mo sọ ọ́ ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ó wá dúró lẹ́yìn ìlà, ọ̀gá dúró lọ́ọ̀kan.
Ọ̀gá dúró lọ́ọ̀kan.
Wọ́n wá sọ fún ọ̀gá kété bá tó ẹ mọ̀ bọ̀.
Ẹ wá tó ẹ máa bọ̀.
Ẹ dá ìlà ẹ kọjá.
Ẹ dá láyé kọjá. Ẹ wá tó bẹ́ẹ̀.
إن الصلاة على النبي دواء.
Ọ̀fẹ́ fàmí débẹ̀.
تشفي جراها لمن يكون سقيما.
Bọ́sẹ̀ láti ẹnìkan lé wọn bá wọn. Ọ̀ dìbà nábì ni.
الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
Ah, ah. Ọmọ ni ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ó ti kó dà kọ́rùn. Ó mú bọ́ǹbù lọ. Gbogbo nǹkan orí ibú ló kó lọ.
Lóko lọ́wọ́.
Ó lẹ́yìn ẹ má tẹ̀lé o. Ẹ má tẹ̀lé ọ̀gá lónìí o.
Ẹ má tẹ̀lé.
Nǹkan ó ṣe yín o.
Nǹkan ó ṣe yín.
Dá ìlà yìí kọjá.
Bẹ́ẹ̀ni, ìfìmọ̀ àtọ̀gálẹ̀.
Ṣé wọn bá bí bàbá rẹ dá?
Tọba tó rẹ, ọtún wọ̀ sí pé rẹ.
Ìyá kọjá.
Ó yá dá kọjá.
Inú wa bí ọ̀gá o. Èmi ó àní ọ̀dà kọjá.
Àní ọ̀dà kọjá.
إن الصلاة على النبي دواء.
Khalifa wa.
تشفي الجراح لمن يكون سقيما.
Jagun. Jagun. Jagun ní jara sí.
إن الصلاة
Igbákejì ọba jara sí nà.
على النبي دواء.
Àdúrà náà ni wọ́n fà.
تشفي الجراح
Ẹ jẹ́ wọn kọjá.
لمن يكون سقيما.
Lédè sinimá.
تشفي الجراح لمن يكون سقيما.
Ah, jagun.
قد قال ربك في الكتاب مبينا.
Mo.
Wọ́n lọ jára sí i.
صلوا عليه وسلموا تسليما.
Wọ́n pọ́n mi létí pọ̀. Irú tó ṣe yẹn kò ní ṣẹlẹ̀ sí mẹ́lá.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ ṣe àmì. Ọlọ́run mọ́tò nípa ẹ̀ ní mọ́nì mọ́jẹ̀rí ó kọlù yín mọ́.
إن الصلاة
Bẹ́ẹ̀ bá ṣe àmì yóò dùn mí.
على النبي دواء.
Àwọn tọ́lọ̀ ń mí wò nù.
Allahu Akbar.
Àmì wò náà ga.
Ó ga, ó ga.
Síbẹ̀ wọ́n lọ mi.
Kò sí bẹ́ẹ̀. Wọ́n lọ.
الله.
Allahu Akbar.
Bí mo ṣe rí ẹyin nísìnyí ara mi sì ń gbọ̀n.
تشفي الجراح.
Bẹ́ẹ̀ máa ń gbọ́ pé ìyàwó ọmọ ẹnìkan kú, àwọn ọmọ ẹran kú tí wọ́n kú wọlé ẹ̀kan náà, àwọn ló ṣẹlẹ̀ sí.
لمن يكون سقيما.
Ah! Ó ga.
تشفي الجراح.
Tó bá ṣẹlẹ̀ omi ni yóò kú tẹ̀lé ẹni.
لمن يكون
Ọlọ́pẹ̀sẹ̀ sí yín tó kù láyé ni. Àbúrò ní tẹ̀lé fún ẹ mọ́.
آمين.
Jẹ́mọ́ ẹ̀dá mi lóhùn.
نعم.
Ní irú bá bí ọ̀gá.
Inú bí ọ̀gá.
Ẹlẹ́kẹ̀ẹ́ kọjú síbí.
Inú bí ọ̀gá.
Tó bá jẹ́ ọ̀gá má ṣe tó fi parun. Ọmọ ti fàlà, ọ̀lànàbì ni.
Ànábì ni.
Dà kọjá.
Dàpọ̀.
Inú rẹ wá ru.
Nọ̀rẹ́rù.
Sẹ́rẹ́sẹ̀ tó ń nà báyìí.
Tó nà báyìí.
Allahu akbar.
Allahu
Òun ní bọ́ǹbù ni. Ó kàn gbiná ni buwa.
الله.
Kí ló ń fa ànábì pé?
الله عليه وسلم. تشفي الجراح.
Akẹ́ni gbogbo àlùmọ̀jẹ́sà tí wọ́n fi ròyìn ànábì pé àbùmọ́ ni. Ẹ tó ń ṣe àgbákò.
Allahu Akbar.
Ní jábùmọ́.
Kí ni jábù mọ́?
Ẹ dá mi lóhùn.
Kí ni jábù mọ́?
Kí ló fi ròyìn ànábì tí ó jùlọ?
Àbí?
Báàbá ti pè é lọ́lọ́run.
Wọ́n pè lọ́lọ́run.
Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo tá a bá tó jẹ́ kí ìsìlámì ó dùn, ẹ má kakó ńlẹ̀ tán o.
Wọ́n kàkó ńlẹ̀.
Ẹ bá kakó ńlẹ̀, abọ́ sí òhònú.
Àbọ̀ sí òòrùn.
إن الصلاة.
Àmì ò takò tá à ń ṣe yìí. Gbogbo ìyá ìyá ti wá tí mo ní di máa ń bọ̀ báyìí. Ọdún tí mo kọ́ kakéwú lójú agbo.
Lójú àgbo.
Lọ́mọ ọdún 5 mo kakéwú. Áyà tí mo kà ń gbà náà, mo ti rántí báyìí. Iná lọ aláya gìfúra àwọn ìṣúra kàbíyè. Wáyà gìfúra máa dúró dáálé kálí máa ń yàṣà. Àmọ́ òun ti ń lo kọ́ ẹ nígbà náà. Òun tá ló ń gbà yẹn. Iná ńlá aláya gìfúra àwọn ìṣúra kàbíyè. Àgìfúra máa dúnà dáálé kálí máa ń yàṣà o. Wàmọ́ yìí sí kíbi láàyè fakọ́lì dọ̀la dọ̀la làbá ìdá. Ẹ wọ́n tún sẹ̀lẹ̀ ní màmá màmí. Nígbà náà mú àkùkọ díẹ̀.
Àkùkọ díẹ̀.
Tẹ́tí ń sìn látọ̀dún pẹ́. Ní ìwọ lọ jẹ.
Ìwọ lọ jáde.
Ọmọ mi kàkiri lónìí. Inú wọn wá ń dùn.
Inú wọn wá ń dùn.
Gbogbo tá à ń ṣe ló lé ẹlòmíì láre.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ náà tó fi sọmọ sílé kéwù. Ẹ̀gbọ́n sì máa lídìí orin. Aláwo máa sọ mo rúbọ Musa kẹ́ táwọn ẹ̀sẹ̀ báyìí. Aláwo Muhammadu. Hádà àǹbíyá i ìmáàmì lè mọ́dúnsáàlìnà sàyédè lè wàrà wàrà Muhammadu wa ooo. Mo wá ìgbẹ́wé mi ní sọ. Wọ́n wá háyà fún wa, wọ́n há àdìsí fún wa. Mo nílò wa kún bám.
Yóò kún bá mú.
Gbogbo ìyá náà wọṣọ aṣọ mílíkì, aṣọ wáìtì yẹn funfun funfun, wọ́n da tí ó fáìn.
Funfun.
Wọ́n rà lọ bí àlọ́ mọ̀lídì ọjọ́ bí ànábì. Òun ní kárin fi nínú kíjọ náà.
Allah.
Òun náà fi ráwẹ̀ gbà níjọ́ náà.
Ìyá rẹ̀ gbàǹjọ́ náà.
Ìbẹ̀rẹ̀ ti kọ́ ẹbí ẹsẹ̀ wẹ̀ kú lọ́sàn láti tẹ̀ ní ká má ṣe mọ́ lónìí.
Ní ká wọ́n sì wọ́n
Ọkọ̀ ta ló lè kọ́ níjọ́ náà? Àáfà àti kéèké tó lè oríyàwó ẹ̀kọ́.
Àbí?
Ẹ já padà ń bi eyín ọjọ́ ọ̀rọ̀ wọn ń bọ̀.
Inna salata.
Tí wọ́n ní yẹn ń kọ́ bí jọ. Ṣebí ànábì àwọn obìnrin kó jọ níjọ ni wọ́n kọ́ a ní nǹkan.
Ọ̀dà lẹ́kọ̀ọ́.
Fa allamahunna mimma allamahullah.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Àníyàn lọ́lọ́run ó lò.
Àníyàn lọ́lọ́wọ́ bó lò.
Bá a ṣe kó yín jọ yìí, ọlọ́mọ àníyàn wa.
Ọlọ́mọ àníyàn wa.
Ẹni tí òsì kó tiẹ̀ jọ náà, tí ń ṣe tiẹ̀ lábẹ́ ẹgbẹ́ lábẹ́ ẹgbẹ́ tí ń ṣe ọlọ́run náà mọ̀ náà.
Ọlọ́mọ náà.
Ta ló da tán lẹ́yìn Ọlọ́run?
Allah.
Ìyẹn kí mo fẹ́ lò.
Ọ̀rọ̀ anábì kẹta.
Sallallahu alaihi wasallam.
A ń sọmọ.
Sallallahu.
إن الصلاة على النبي وسيلة.
Lédè sinimá.
فيها النجاة.
Pòfẹ́sọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
لكل عبد مسلم.
Ẹlẹ́ẹ̀kẹta ní náà. Ìnà kíni.
إن الصلاة
Afẹ́kẹ́ mọ yìí tẹ́ ń jòkó tì.
على النبي وسيلة.
Ṣé rírì yìí wà ní sìnà ni? Bẹ́ẹ̀ tìyàn mọ́ yàrá tẹ̀bí kọ́kọ́rọ́ sí kò ní mọ̀sẹ̀ sìnà.
Bẹ́ẹ̀ni, ìtọ́jú.
Obìnrin Obìnrin tó fẹ́ ṣaburú.
Obìnrin. Fẹ́ ṣàbúrú.
Tọkọ rẹ̀ tìmọ́lé kọ́ bá ṣaburú, ọkọ rẹ̀ wá tìmọ́lé.
Ó tì mọ́lé.
فيها النجاة.
Ọkọ rẹ̀ tìmọ́lé.
لكل عبد مسلم.
Ẹ tẹ̀lé mi.
فيها النجاة.
Kí ló kọ́ rẹ̀ ṣe?
Ọkọ rẹ̀ tì mọ́lé.
Ọkọ rẹ̀ tìmọ́lé.
لكل عبد
Ó kó oúnjẹ sí tí ó máa jẹ fóṣù kan kó tó dé.
Ó tó dé.
Ó ní wọ kò dí mi lọ.
Ẹ̀ ìdí mi lọ.
Ló bá yọjú lójú wíńdò.
Ó yọjú.
Ló bá ọlọ́kùnrin tí ló bá pè é.
Ó pè é.
Ó ní wá.
Wá.
Wá ní àyín.
Ìwọ́dà.
Ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì.
Táyé má kàtá ní kùn mi, wọ́n mọ̀ wàrà mi bó lọ wí.
فيها النجاة لكل عبد مسلم.
Ẹni bá yùn bá níbi òní sọ̀fọ̀.
فيها النجاة.
Ẹgbẹ́ bá yùn bá èmi lọ lẹ́nu.
لكل عبد مسلم.
Ẹ kò máa mú ọ wọlé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pọ̀rọ̀ mi ti ń sáré káàkiri.
فيها
Sọlá ṣe á bẹ́ẹ̀ni fọlọ́rẹ́.
فيها نجاة.
Ẹ nípa rẹ.
لكل عبد مسلم.
Wọ́n ló ti dá ẹgbọ́n ṣe lẹ́nu lójú ẹsẹ̀.
فيها نجاة.
Èèyàn tó rí bí mi nù. Kí n fẹ́ ṣe tó nù mí kéèkan ní kí n káì ó fẹ́ pa mí nù.
لكل عبد مسلم.
Kọ́lá kò yé ni tálà rẹ̀ bá lóun ò jẹ nígbà náà filẹ̀.
Ẹ̀fílẹ̀ olómọ tó rí.
Tẹ́ bá fọ́ọ̀sì ẹ̀jẹ̀ ó lè kú nígbà náà.
Ẹ̀mọ tó rí.
Ẹ máa ti ń rí ni.
Bẹ́ẹ̀ni, tọ́jú òjò ẹ̀kọ́ lọ.
Kódà gbogbo tí o bá ti tẹ̀yàn lọ́rùn ibẹ̀ ni mùsíbà wà.
Allahu Akbar.
صلوا على القبر المنير فإنه بẹ́ẹ̀ni.
Wọ́n ti rán bàbá wọn lókè ni wọn ò fi gòkè.
Wọn ò fi gòkè.
N tẹ́ pè ní discipline nù.
Ẹ̀kọ́ lù lẹ́kọ̀ọ́ nù.
Kí ló dé tán bá nífa yín jòkó papọ̀? Bí o bá kú sọ lé débẹ̀ ni.
Àbí kẹ wá fún Kẹ wá fún mága.
Sọ fẹ́ pa ni. Tẹ wá fún mága tó ní wàá ríbi láǹgbà. Kò lè ní ẹsọ yìí ẹgbẹ́
صلوا على قبره
ẹ máa ga sí ni.
المنير فإنه نعم.
Jẹ́mọ́ ẹ̀dá mi lò. Obìnrin tí wọ́n ti mọ́lẹ̀ mo fẹ́ sọ. Ló ń bá sílẹ̀kùn.
Ó gùn.
الله.
Èyí kọ́ sí náà.
Bẹ́ẹ̀ni.
Fáwọn èyí kọ́ sí náà irọ́ ni.
Irọ́ ni.
Èyí ó sì kọ́ sí náà.
Wọ́n sì akọ́ sí náà.
Ẹ̀kọ́jú sí mi. Àáfàá kan àtọmọ kéwọ́n ń jiyàn.
Wọ́n jiyàn.
Kóbìnrin wọn máa bí ẹ pẹ̀lú asá ni.
Pẹ̀lú asá ni.
Ọmọ kéwọ́n ni wọ́n máa kọ́ ni.
Wọ́n máa ń kọ́ ni.
Gbàrà tí àáfàá bímọ lọ́wọ́ fún ọmọ kéwọ́n látọmọ ọdún kan ó ní máa mú lọ.
Máa mú lọ.
Lọ́tọ̀ dàgbà.
Lọ́tọ̀ dàgbà.
Ló bá tọ̀ tán.
Ó tọ̀ tán.
Ó ní mo ní ọ̀fẹ́.
Mo ní ọ̀fẹ́ fẹ́.
Ìwọ náà lọ ní.
Wọ́n lọ ní.
Ló bá dijọ́ bó ṣe yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ ọmọ ó bá hàlákà rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ó má
Ó bá bínú wádùn àáfàá. Ha! Ọmọ tẹ́ fún mi asá ni ó ní tàǹtọ̀ dàgbà.
Táńtọ̀ dàgbà. Ọ̀dọ̀ ta ló gbé?
Lọ́dọ̀ náà ni sọ̀rọ̀ lọ kọ́ lásà.
Tí wọ́n lọ kọ́ lásà.
Ọ̀rọ̀ tí ogún ọdún sẹ́yìn tó ní ọmọ kọ́ àṣà ni sọ̀rọ̀ náà lọ kọ́.
Tí wọ́n náà lọ kọ́. Tí wọ́n lọ kọ́.
نور تبدى
Mo rò pé ẹ fẹ́ ń sọ̀rọ̀ yìí bá.
في الغمام المظلم.
Ọkọ tilẹ̀kùn.
Ọkọ tilẹ̀kùn.
Obìnrin sì yọjú ní balẹ̀.
Ẹ ó yọjú bẹ́ẹ̀ni. Ọkùnrin ò pé mọ́ òun ló pọ̀ ọkùnrin.
Ló pọ̀ ọkùnrin.
Òun ló pọ̀ ọkùnrin.
Sẹ́nìkan lè kéèjì obìnrin sá. Tó o bá kéèjì obìnrin jù, ó lè lóyún fọmọ kéwù rẹ̀.
Ọmọ kí rẹ. Wọ́n fọmọ kí ó sọ kiri.
Àwọn ọmọ kéwù sọ. Tọ́lẹ̀ tó fi ń sọ gan ikú dẹ̀dẹ̀ gò ni.
Bẹ́ẹ̀ni.
Ibi àwọn àwọn ti bẹ̀rẹ̀. Díẹ̀ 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 ẹlẹ́yà ẹ̀sìn kẹ̀kẹ́ máa lì má ọ̀kadì náà á jìyà.
Ẹ máa jáwé sóbì. Ẹ máa ń bú ara.
Jàmá bíríbírí bírí ẹ bá ṣílẹ̀kùn.
Sílẹ̀kùn.
Èyí bá súnmọ́ tán ó ní tilẹ̀kùn.
Tilẹ̀kùn.
Ọkọ bá dé ó sì ní tí wọ́n fi mọ nǹkan náà.
Allahu.
Ó lọ ṣe sí lónìí ṣe sí náà.
Ṣe sí náà.
Ó lá lọ búra.
Alọ́
Ó bá tún ránṣẹ́ sí ọkọ ọkùnrin tí.
Ọkùnrin.
Ó ní lọ dúró lọ́nà.
Lọ dúró lọ́nà.
Gunra kun mí àbẹ́ sí kò sójú wa tí ràṣọ méjèèjì. Tó bá sọ tàn mọ́ sọ pé tó dán lójú ni. Gbogbo tó bá ti sọ lójú ayé rẹ ìjọba kọ ọbẹ̀ náà ní àgbà. Ọlára àjọ ń parọ́ sójú ẹ̀ ló fi ṣẹlẹ̀.
Àbí sọ̀ngbẹ̀ngbẹ̀ ni.
Mo tí bàbá rẹ ò lè jẹ́rìí. Ọwọ́ anírọ̀ ni ẹ̀ ń pa. Ìwọ ni wọ́n mọ̀ tó kọ̀ dẹ́wọ̀n ẹ̀. Èyí tí wọ́n sọ fún ọ náà sójú ẹ̀ ló fi ṣẹlẹ̀ ni.
Ojú ẹ̀ ló ṣẹlẹ̀.
Wọ́n ní gbogbo rẹ.
Ìwọ náà gbọ́ ni.
Ìwọ náà gbọ́ ẹni tó fọmọ kẹ́ gbọ́ ni.
Ìwọ náà gbọ́ ni.
نور تبدى
Láti
في الغمام المظلم.
jẹ́mọ́ ẹ̀dá mi lónìí.
نعم.
Ní ẹ bá lọ ní ẹ bá lọ.
Lọ.
Obìnrin sì ní ó tún wá sí ní òtún níbi tẹ́ ń lọ.
Ibi táwọn lọ.
Ní ẹ bá lè wà tó bẹ́ẹ̀ débi tọkùnrin wà lọ́wọ́ "Ah, ẹsẹ̀ ń ro mí o, ẹsẹ̀ inú ro mí o."
Mi o.
Obìnrin kọ́ ni.
Àbóbìnrin kọ́.
Lẹ́yìn bá abádébẹ̀ fúnra ọkọ ni wọ́n sọ pé ẹ dẹ́kun ẹ bá ń gbé.
Wọ́n débẹ̀. Ẹ bá ń gbé. Ẹ dákun ẹ bá ń gbé.
Ẹ bá ń gbé.
Ẹ bá ń gbé.
Ẹ bá gbé.
Ẹ bá gbé.
Ẹgbẹ́ àbẹ́ ẹ̀ dáhùn. Ẹ̀ dáhùn. Ìfẹ́ yín ń dà mí láàmú lónìí. Wọ́n sì tú kísà fún ọ wí lónìí.
نور تبدى في الغمام المظلم.
Ẹ gbọ́n tí mo wí dáadáa.
نعم.
Lẹ́bàá ní lẹ́bàá ṣe bẹ́ẹ̀ ní tí bá gbé kò sí wọ́n pàkó lé.
Ìwọ̀n kankan kó lé.
Ó bá gbé sórí ràkúnmí àbẹ́ sí bẹ́ẹ̀ sẹ́ lọ kọ́ sí ń fà á. Ó kàn tún rọ pẹ́ ó kàn rí bọ́ lórí kiri ni. Gbàù ó bá wà ní òhò.
Ó bá wà ń hòhò.
Ọkọ sáré lọ sọ fún.
Ìyàwó mi. Ìyàwó mi.
Bàbá náà bá débi tí wọ́n ń lọ ọkọ bá ní ẹ̀yà búra bá ti bú.
Búra ó yá búra.
Ó ní Ọlọ́run náà mà àyín ààrẹ ayé ẹ̀sìn gbọ́ gbogbo tí mo fẹ́ sọ yìí.
Ọmọ.
Lẹ́yìn ọkọ mi àti bàbá ẹlẹ́sìn tó gbé mi.
Tó gbé mi yìí.
Kápẹ́ lọ́nà mi tún rí òhò mi rí. Kókè ó sí pa mí.
Ó sì pa mí.
Òkè mi tì ó kàn tún dúró sí.
Ó tún fìdí múlẹ̀.
Sèbá méjì náà ní rí òhò rẹ̀ rí. Àwọn méjì.
Àwọn èjì náà yìí.
نور تبدى في الغمام المظلم.
Mo rò pé fẹ́ gbọ́ yòókù ni.
نور تبدى في الغمام المظلم.
Ó ká mi lára bẹ́ẹ̀ ti Yorùbá nábì.
سلام على القبر المنير فإنه نور تبدى
Ẹ̀jẹ̀ bá Yorùbá rẹ kí lèmi ó dùn. Ó ká mi lára bẹ́ẹ̀ ti Yorùbá rẹ.
في الغمام المظلم.
Ẹ Yorùbá kí n gbọ́.
نور تبدى في الغمام المظلم.
Ẹ dákun ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọmọ jìnnà bá.
حياكم الله.
Ṣùgbọ́n ká lè mọ̀ pé lẹ́yìn Ọlọ́run tó tó nǹkan sọ kò sẹ́ni mi tó sọ mọ́.
الله.
Ìṣẹ́lómi.
Ẹ kọjú sí mi ń bí. Ìsá Ànábì Ìsá.
Alayhi salatu wassalam.
Ẹ wò ó. Òun ní tíráàbù lọ́jọ́ kan ló bá rí ọkùnrin kan tó jòkó tí òkú.
Tó jòkó tó kú.
Gẹ́gẹ́ gbọ́ mi.
Tó jòkó tí òkú.
Wọ́n ń sunkún.
Ń sunkún.
Òkú wa jókòó omi.
Ó jókòó.
Bàbá mi àkínyẹn dákun. Ó jókòó omi.
Ó jókòó omi.
Ìsàbẹ̀dẹ̀ òsì.
Ó dúró.
Ọlọ́kùnrin kí ni ń ṣe ọ́?
Kí ni ń ṣe ọ́? Èmi ló mú ọ.
Ó ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ni mo sì fẹ́ràn ẹ̀ tọkàntọkàn. À ń tíráàbù ni bó ṣe kú síbi inú.
Ó ti kú síbí inú.
Ìsá ni kí lọ fẹ́?
Kí lọ fẹ́?
Ó ní mo fẹ́ kó bá ń jí ni.
Ìfẹ́ kọ́ bá ń sọ́dà Eléyìí ò lè.
Àwọn ni yóò jí nísìn. Àṣírí tí fi jí kù ní yáhùn yá kan yìí o.
Allah.
A sọ̀rọ̀ bẹ́ẹ̀ àyà àṣírí tó wà lọ́wọ́ ẹ̀nu.
Ti bẹ lọ́wọ́ ẹnu.
Ẹ tó bá máa mi ẹ ti wí dáadáa. Kò sí tó dáwọ́ létí òní yè.
Allahu Akbar.
Àárín àwọn aláṣìírí wà ló jẹ́ dákẹ́ nu mi. Ta ló ní òsì nǹkan? Ọ̀ ṣubú rí kí wọ́n yọ ọ́ mẹ́ni.
Yọ̀ ń bẹ.
Ìsá bá wí, obìnrin kan nàró ni.
Ó bá nàró.
Bó ṣe bá tiẹ̀ lọ́nu. Wọ́n á tún rìn fá, ó wá tún rìn obìnrin o. Ọkọ rẹ̀ wá gbórí kalẹ̀ báyìí.
Ọkọ rẹ̀ gbórí.
Ọkọ rẹ̀ gbèsè obìnrin wá gbórí lé.
Obìnrin náà gbórí lé.
Ló obìnrin bá ọkùnrin wá sùn lọ.
Ọkùnrin ń sùn lọ.
Obìnrin tí ń bẹ níta ọkọ rẹ̀ ló bá rí ẹlẹ́sìn tó kọjá.
Ń bẹ níta ọkọ Ó rẹ́ lẹ́sìn.
Pẹ̀lú góòlù lọ́rùn tó yáàyè.
Ó yáàyè.
Ó wá pè
Ó pè é. Ó ṣẹ́jú sí i.
Wọ́n pè é. Wá.
Tí wá ní ọkọ rẹ̀ ń kọ́ ni.
Ọkọ rẹ̀ ń kọ́. Ọ̀tẹ̀ kọ́.
Olùwọ́ tó ọ̀gbọ́n.
Tó ọ̀gbọ́n.
Obìnrin fi ń tẹ fóònù lẹ́gbẹ̀ẹ́ lóru wa ọ̀hún orí rẹ̀ ti burú.
Nǹkan ti sí ọ lọ́wọ́ hàn wọn.
Bàbá ń wá sọ fálè.
Ń sọ fálè. Wọ́n sọ̀rọ̀ lọ.
Ó ti kú.
Ó ti kọ́.
Tiẹ̀ bàjẹ́.
Àwọn náà hàn wọn bí láti jẹ́ tọ́ ẹ bàjẹ́.
Ọkùn obìnrin fi ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ọ̀tákútú.
Ọ̀takùtù.
Ìyàwó rẹ̀ gbà wọ́n pé tó máa sọ̀rọ̀ wákàtí 6 ò lè jí.
Ọ̀ lè jí. Ọ̀ sí láyé mọ́.
Ọ̀sí láyé.
Ọ̀ sí láyé.
Òfò ti bá ọ.
Nǹkan ti sí ọ.
Kàṣọ́tù náà ẹni bá lè sùn jù jí ó bàjẹ́.
Jẹ́ ó bàjẹ́.
Ó sùn lọ.
Ó sùn lọ.
Allahu Akbar.
Allahu Akbar.
Lẹ́lẹ́sìn bá gbé.
Ẹni tí wá gbé.
Nítan ọkọ.
Nítan ọkọ.
Ọkọ ò ṣe kí ni?
Èjì.
Kò jí.
Èjì.
Ó bá gbé lọ.
Ó bá gbé lọ.
Lọ́ba jí ni wàá rọ́bì mọ́. Wàhálà dé.
Wàhálà dé.
Ilẹ̀ nìsá.
Inna nisa.
Oya.
Sayahin khuliqna lana.
Ọ̀gbá.
Naam.
Dá ọpọlọ rẹ padà nísìn ọ̀ràn tí pẹ̀lú ògùn owó ojú mi tó bá rántí ọ̀ràn tí nísìn. Jàmọ́ àwọn ìdámi lóhùn.
Naam.
Rọ̀yáhì lọ́fẹ́ wí.
Rayahin khuliqna lana. Inna nisa.
Ó bá gbé. Ọkùnrin bá ń lé wọ́n lé ẹsẹ̀ sí ń lọ.
Lẹ́sẹ̀ sí.
Kra kra kra. Ló bá bá ìyàwó àti bàbá ẹlẹ́sìn.
Ẹ̀sọ́ abẹ́ lẹ́sìn.
Ìjábá dé.
Ìjábá dé.
Gbàgbéyàwó mi, ònúgbéyàwó mi wọ alùgbà.
Ń gbé kalẹ̀. Wọ́n ń lora wọn.
Èyí sáwọn ń padà bọ̀ wá bọ̀ lórí ìjà.
Ó bọ̀ lórí ìjà.
Ó ní kí ló dé?
Kí ló dé?
Obìnrin ní ẹgbàá mi.
Ẹgbàá mi.
Òun mọ́kùnrin rí. Èyí ọkọ rẹ tó sùn lé níta.
Ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ ó lóun mọ́rí mọ́.
Ìwọ tó bá láti kí o jẹ́ nǹkan, ọmọ àlè lọ́kòótọ́ ikú.
Allahu Akbar.
Níwọ̀ ọkùnrin tó gbẹ̀yìn.
Tó gbọ́n yìí.
Tíyàwó rẹ̀ ránjẹ wálé fún ọ tínú rẹ̀ ń dùn. Sọ́sọ́ bí ó ti rí fún ọ, ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀.
Ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀.
Tó ń jẹ búrẹ́dì àtẹja, orí ibú rẹ̀ kò jù bá náà lọ. Olùkùkù.
Tó ń yorí lẹ́nu.
Bàbá, ṣé o lè bá tàyín délẹ̀? Ẹ̀ ń gbọ́. Ìjábá dé.
Ìjábá dé.
Wòmí wòmí.
Òbí.
Ẹni tí ẹ bá gbéyàwó ẹ̀ létan, tínú rẹ̀ bá bàjẹ́ jọ́ kí á mọ̀ kò ní létè.
Allahu.
Eyín rẹ̀ ìjọba yìí ni.
Bẹ́ẹ̀ni.
Lára tó bí Ọlọ́run dùn ní kọ́ ọmọ ẹni tí ń ṣèyàwó rẹ̀ bákan kọ́ ọmọ yọnu sí i.
Ọmọ yọnu sí i.
Ọ̀ sì òfò. Ẹ má káàkiri mẹ́ dákun, mo fọlọ́ ń bẹ̀yìn, ọ̀pọ̀lọ́ mi ń sáré ká. Ẹ tẹ̀lé mi mọ́.
Ọkọ̀ kọ́kọ́ lọ.
Ìsá ni ọ̀sìn ló pọ̀ ọmọkùnrin rí, ó ní wọ̀n láì rí rí.
Ní ń búra.
Ọkọ rẹ̀ náà nù. Ẹ̀jẹ̀ ìjòkó tí a ẹ̀ ṣọ́ra yín gidi gan. Ẹ̀ ṣọ́ra yín. Lólẹ̀. Gbogbo tó ń wọ́n jẹ́ tọba ti náà mọ ọkọ rẹ̀ rí mọ́, ayé ò ní mọ ọmọ rẹ̀ mọ́.
Òwò jẹ́. Allahu Akbar.
Èmi lọ jẹ́.
Èmi lọ jẹ́.
Tẹ̀fẹ́ sìnáwó tọ́wọ́ wọ́sọ tó ju tọkọ lọ. Kó lè mọ̀ pé olówó jùlọ àbùkù náà ìbọ̀sọ̀.
Àbùkù lọ ìbọn. Ọ̀ní bọ̀ pẹ̀lú yìí.
Ìwọ́ pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹ́fà. Ó kọ́ ọ́n wọn jàlábí akámẹ́ jẹ́ dìbọ́tù ní Saudi. Bàbá mi sẹ́ ń gbọ́. Ló bá lóun ò máa rí.
Ó lóun mọ́ rí.
Ẹ́ Isa ní ọ̀sìn pọ̀ rírí.
Ọ̀rẹ́ pọ̀ rí.
Ó ní wàlẹ́ òrírí. Isa náà mọ ọ̀rí ojú iná rí.
Ọ̀rọ̀ ojú náà.
Ó lé mi. Ó ní wọ́n tó ọkú kalẹ̀. Tọkọ rẹ fẹ́rẹ̀ rẹ fá tó sunkún tójú rẹ fọ́. Tó ní kí n jí ọ.
Ó ní jí ọ.
Ó lóhùn. Ó ní gbọ́dọ̀ dákúrí.
Ó dákúrì.
Sáà tẹ fẹ́ máa sọnù. Ẹ̀ dá mi lóhùn. Sáà tí wọ́n fẹ́ sọnù.
Tí wọ́n tọ́ fẹ́ sọnù.
Àbí tí ò bá wù ṣe lókù.
Bẹ́ẹ̀ni.
Ló ń bá àrùbí sá lọ́dọ̀ àná.
Ó dà náà.
Káwé lọ́wọ́ ti kú lóòótọ́. Mo fẹ́ kọ́ padà sókùtọ̀ wa.
Ọ̀pọ̀lọpọ̀ sókòtò wà.
Àmọ́ tó o bá kú tí ń jí ọ, wà bọ́ ṣe wà.
Bàbá ṣe wà.
Allahu Akbar.
Allahu Akbar.
Lójú ẹsẹ̀ ó sì fúnra ó sì kú kalẹ̀ bá náà.
Allah.
Ó lọ́kọ̀ jẹ́ àlọ́.
Ọkọ̀ já lọ já lọ.
Shawiruhunna thumma khalifuhunna. Ẹ̀bùn mi ń ṣe ìmọ̀ràn púpọ̀.
Púpọ̀.
Àmọ́ ẹ má tẹ̀lé ẹyẹnyẹn.
Ẹ má tẹ̀lé ayányá. Tẹ̀lé ayányá.
Ó kàn ya lọ́bẹ̀ ni.
Tọ́lá mọ̀ ní kíni wá ní kíni ẹni wá sọ kíni ń sọ. Ntọ́lọ̀ ní sọ mo sọ fún ọ. Àmín.
إن النساء رياحين خلقن لكم.
Ọ̀sẹ̀ gbanú.
وكلكم يشتهي شم رياحين.
Kò sí tí o fẹ́ máa gbóòórùn tí o fẹ́ máa gbóòórùn flower rose hibiscus flower lóbìnrin.
Bẹ́ẹ̀ni.
إن النساء شياطين خلقن لنا.
Wọ́n tó bá dá ìkan tán. Amúnisàdígbò ọbẹ̀ nìyẹn.
نعوذ بالله من شر الشياطين.
Bàbá Sàláàtì. Mo fẹ́ yín kí bàbá tó ẹ rí ìmọ̀mù wa ní DC.
Ìsìn
Bàbá tẹ́ pè mí gbà tó wá dá àyè kan wá ní torí Ọlọ́run.
ní Ọlọ́run.
Mo ní dà yín lóhùn, ń dà yín lóhùn, mo fẹ́ lè kú ni. Mo ní wá sí láago 9:30 lọ́la láàárọ̀ ní àjà. A sì fọkọ̀ sáré mọ́. Báyìí bá yẹ ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló kù. Ẹni táyé bá ń yẹ tí ń sáré bẹ́kùnbẹ́kùn ọwọ́ tẹ̀ ni. Mi lòún wá ká mọ́. Ìwọ́n ti kọ́ pẹ̀tẹ́sẹ̀ ń jà lágboolé yín. Ọwọ́ ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀wò lórí mi. Ìwọ kọ́ sùn lé nǹkan yìí. Èmi máa ń họ náà ni mo lójo níbẹ̀ ni èmi kò mo lójo. Èmi ní jẹ́ Yẹ̀mí ń sà. Bí ìjà bá dé, ìwọ tó bá dáa fún mọ̀ lọ parí ìjà láàrin wọn.
Bí wọ́n lọ parí ìjà.
Sọ̀rọ̀ ẹni tí ń jà kí ó là ọ ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ń bínú ẹ̀ ló là ọ ní nǹkan látẹ̀yìn.
Wọ́n àti ń bí tẹ́lẹ̀.
Kó o bá Ọlọ́run.
Ọlọ́nu.
Ọtí gbọ́dọ̀ gbọ́ iye olófòófó àárín wọn lọ ń lọ.
Àárín wọn lọ lọ.
Wọn lọ tí wọ́n jẹ́ ọlọ́dọ́ lámújẹ.
Wọ́n fi nǹkan sí ọ lórí.
Àyà wọn túká ni wọ́n tọrọ nàjà lọ kú dànù.
Bẹ́ẹ̀ni.
Ta ló rán sí orí ibú bò lọ wíjì.
Ẹ̀ wọ́n lè.
نعوذ بالله من شر الشياطين.
Ọ̀rọ̀ sókí kí n máa lọ lé. Ọ̀rọ̀ sókí kí wọ́n máa lọ lé.
نعوذ بالله من شر الشياطين.
Ó dùn mí àti Yorùbá nàbí o.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ mi wò pé ẹni tí ń tíráàbù ní tó ń ṣe báyìí. Tí n bá ràn tó gbàtọ́ lọ́hùn, mo máa gbà tiẹ̀ ni.
Allahu akbar.
Kò sí ní mílá láti lo ara fún ẹni Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run.
Torí irú wọn ló bí mi kọ́nà tó sí mi mọ́ wọn. Irú wọn ló bí mi. Bẹ́ẹ̀ bá rírú wọn bàbá rẹ tí ò mọ iyì wọn kò mọ iyì bàbá rẹ nù. Bíbí tiẹ̀ ló ràn mí. Àmì ẹni tó bá bí dáa kò lè ṣe ayé dáa.
Èlé sáyé dà.
Gbogbo tá à ń ṣe káàkiri ayé ìjẹ́ rò pa à ń ṣe bẹ́ẹ̀ standing order gidi la ní ni.
Bẹ́ẹ̀ni.
Aláwọn òbí tiẹ̀ palẹ̀ mọ́ ni.
Wọ́n palẹ̀ mọ́. Wọ́n dúró déédéé wájú Ọlọ́run.
À á sì irú wọn tá à ní mọ iyì wọn.
Táwọn onímọ̀ iye wọn.
Tọ́ba tẹ̀ wá ṣe fáàrí sáà tó rí bìrẹ̀ lọ́ọ́ ṣe fáàrí sí.
Lọ́wọ́ àti fáàrí sí.
Ọ̀ṣọ́ àpò ìyàkọ́ ni.
Allah.
Báyìí kí mo bá bì. Báyìí kí mo bá bì. Àyè báyìí mo bá ní. Ta ní sẹ́yìn ẹ jáde pé ẹ máa lọ bẹ. Sẹ́mi wá nù àbíbi tẹ́ òbí mi tọrọ dé. Mo gba tí bàbá. Torí bí tẹ́yìn bá ti ń dé yìí, ó dáa. Àwọn míín sàgbà yín lágbolé wọn tẹ́ ń da lérú.
Ń pàtó.
Ó sì kó ìyànjọ sábẹ́ igi òfò.
Igi òfò. Ń tọ́.
Àwọn kan bí ó ti máa ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
Kì í sì tètè sùn.
Lè tètè sùn.
Ó di 12:30 gbogbo ọmọge ní mọ̀tánná sí lẹ́sẹ̀. Àti ah ó pìtìpìtì. Ọlọ́run ló yọ ẹni tí mo ti dàgbà. Bàbá òsì
Bàbá Abú.
òun ni ó sùn káyìn. Gbogbo bèntè ń tọ̀ ní mọ̀tánná wò. Òpa sì ní ìwé ń tọ̀. Àtúbọ̀tán òfò. Ẹ tún wá dì náà ilé sàláàtì. Bí tẹ́ ti kó mi jẹ yẹ́yẹ́ tí mo ti gbé yín nù.
Kábíyèsí.
Ní ìmọ̀lẹ̀ khalifa.
نعم الخليفة ألف صلاة.
Ẹ wí dáadáa. Ẹ tí wí.
نعم الخليفة ألف صلاة.
Ẹ pẹ̀lú ọ̀rẹ́ sáyidì náà.
نعم الخليفة
نعم الخليفة ألف صلاة.
Ẹ wí dáadáa, ẹ wí dáadáa, ẹ wí dáadáa.
ألف صلاة يا شيخنا، ألف صلاة يا شيخنا نعم الخليفة ألف صلاتي.
الخليفة ألف صلاة.
انظر يمينا ثم شمالا ما مثل الشيخ عند صلاتي.
الخليفة ألف صلاة.
انظر يمينا ثم شمالا ما مثل الشيخ ألف صلاتي.
الخليفة ألف صلاة.
Òun bá dákọ̀ sí ìdààmú ìtara. Ẹni tó bá ti dì náà jẹ́ jẹ̀bi kò ní bá nǹkan lẹ̀ láyé rẹ̀.
Bẹ́ẹ̀ni. Èyí bá nǹkan lẹ̀ láyé.
Ń jẹ́ jẹ̀bi èmi nù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ti lè wọ́n ó sọ ntóbi mi ṣe tó gbé ẹ tó gbè mí ọ̀ lè yí mi kò mẹ́. Tó gbé a.
Alhamdulillah.
Mo ní Yorùbá sọ kó sọ.
Kó sọ.
Ìbí àmọ́ lagi ọ̀rọ̀ máa.
Ẹ̀ tó wí.
Àlàní òfò kọ̀ ọ̀lẹ́ hàn.
Bẹ́ẹ̀ni.
Tó bá dọjọ́ alẹ́, Islam ní ó sọ tí kálukú bá ṣe.
Allahu Akbar.
Ìlú làbá sàlátì dé tí wọ́n kọ́ mọ́sálásí síbẹ̀.
Kọ́ mọ́sálásí síbẹ̀.
Wọ́n kọ́ fá, wọ́n kọ́ sí Ghana.
Kọ́ sí Ghana.
Bàbá lára tí ń sọ mi kẹ́ lọ ṣe ẹnìkan bẹ mọ́sálásí àfàsàlẹ̀ tó wà ní Ghana. Ó júwèé rẹ̀ fún mi, ẹ lọ kílèmù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá gbà ẹ wá sọ fún mi àmọ̀ yẹn Ghana. Àjọ fà á tó ra wọn bẹ̀ ni.
سعيد عبد لمولاه مطيعا ويسعى
Àbí àfàsàlẹ̀ ò ní wọn ò ní mọ́sálásí Ghana ni.
في أوامره سريعا.
Ẹ lọ kílèmù ẹ̀ olóńlólo.
إذا نادى المنادي كن سميعا.
Bàbá sì lọ olórí ọmọ Yorùbá Ghana ní sọ ọmọ Ìlọrin ni.
Ọmọ Ìlọrin ni.
الله.
Ń sọ ọkọ rẹ fún yín ní kọ̀rọ̀.
هل الدنيا وما فيها جميعا
Èmi wọn bá ṣèyàwó ọmọ rẹ níjò ní.
سوى ظل يزول مع النهار.
Lọ kílèmù ẹ̀. Kọ̀díríyà kú bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ nísì. Ní Ghana mo sọ fún yín bẹ́ẹ̀. Gbogbo àti ń ṣe tàríkà bẹ̀rẹ̀ náà bá kọ̀díríyà bẹ́ẹ̀ ni.
Bá ń bẹ̀ ni.
Mo tún gbé yín náà mi. Ẹ lọ kílèmù ẹ̀.
سعيد عبد لمولاه مطيعا.
Mo lọ mi ni.
ويسعى في أوامره
Bàbá sèbá yìí mà pé mọ́sálásí àwọn àṣàdá tí wà ń bẹ̀.
سريعا.
A sì ti tó jà ajá. Ẹ̀sìn tó nǹkan fà ní ṣe tààrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ́ tó nǹkan fà kó fà ó kárí.
Ó pàtàkì.
Kó wo yẹn tó nàró pẹ̀lú yín.
سعيد عبد
Ẹ mọ̀ mi ká máa lọ.
لمولاه مطيعا.
Kí ni máa mú yẹn rí ọ̀nà ọlọ́mọ fẹ́ sọ bí lónìí?
نعم.
Wètò sàlátà ọ̀rọ̀ mọ̀ kàn fi kulẹ̀ láró ni.
سعيد عبد لمولاه مطيعا ويسعى في أوامره سريعا.
Jọ̀wọ́ ní kí ni àkọ́kọ́?
نعم.
Ẹ dá mi lóhùn.
Alákọ̀ọ́kọ́.
Qira'atul Qur'ani bitadabburi wa tafahhumi ma'anihi.
الله أكبر.
Ẹ̀yin àtẹ̀jú ẹni náà. Ẹ jẹ́ wọn máa ké Kùránì fún yín, ẹ sì máa béèrè túmọ̀ ẹ̀.
Wọ́n béèrè túmọ̀ rẹ̀.
Ẹ̀yin àfa àtẹnisáwíà. Ẹ mú àyà kan péré ẹ tú fún àwọn nígbà tí wọ́n parí iṣẹ́ tán.
Ìyá parí iṣẹ́ tán.
Kí wọ́n lè rí ìyọ́nú Ọlọ́run.
Olùbárí ọ̀nà Ọlọ́run.
Ẹ máa tú fún ọ, là ń tú fún yín látàárọ̀ yìí. Ẹ máa bí tẹ́ ẹ lọ tẹ́ fi rí ìyọ́nú Ọlọ́run. Àní máa la sàlátù, èyí tẹ̀yìn lọ síbẹ̀ ni.
Síbẹ̀ ni.
Àwọn tó bá kàtíkè tó fáìn ní máa dó ní front line.
Ẹ ọ̀nà sáfù wájú.
Sọ́sàlátù nu.
Sásàlátù nù.
Àfa wọnú tàbátì àdá inú yàsí ló ti bóde.
Ìyàsí ló ti bóde.
Nígbà tó rí tó jùlọ tó rí rẹ yí dànù. Ó kàn ní tàbátì àdá ní nàbà amúrú ìsà àràdá sí.
فتدبر القرآن إن رمت العلا.
Àtaqarrubu ila Allahi bin nawafil ba'da al-fara'id.
الله أكبر.
Ẹ máa yẹn náfìlà dákun.
Ọmọ yẹn náfìlà. Ọmọ yẹn náfìlà.
Bí yọ̀nà Ọlọ́run là ń wá.
Yọ̀nà Ọlọ́run là ń wà.
Ó wá gbé fíìmù sí láti 11:30 ọ̀sùn wó dàsùbà.
Òwú dàsùbà.
Ọ̀sọ̀fọ̀ òru.
Ọ̀sọ̀fọ̀ òru.
أيا نائما في الليل دون تهجد.
Mo kì í ọtọ̀ ń sùn lóru. Ọ̀rá àyè láti fa tẹ̀síbà.
ففي ليلة وقت لنيل إجابتي.
Àsìkò kan bẹ lóru lè náà lè ìjáàbà. Kò sí tọ̀tọ̀rọ̀ tọ́lọ̀ wò ní fún ọ.
Ọlọ́run ọba ò ní fún ọ.
متى ترتقي إذ أنت في الليل نائم؟
Ó ní wọ́n lọ tó fẹ́ ga. Wọ́n tó ń fòrú sùn.
Tó ń fòrú sùn.
قم الليل هذا في الكتاب إشارتي.
Sáà bọ́tọ́lọ̀ ní ẹ̀ńdẹ́ lóru.
Ẹ̀ǹdẹ́ lóru, Ọlọ́run pàṣẹ rẹ̀.
Ẹ kọjú sí mi, gbogbo ẹ̀jẹ̀ wà ń bì. Sọ̀rọ̀ àyè fọlọ́ lóru mọ́ ni.
Ọ̀rá yìí fọlọ́n lóru mọ́ ni. Ọ̀rá yìí.
Ẹ béèrè ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Bó lọ wí.
قم الليل هذا.
Ẹ tí mo fẹ́ wí. Ó sì ká mi la bàbá ní bá ń wí ni.
في الكتاب إشارتي. قم الليل هذا في الكتاب إشارتي.
Dawamu zikiri yìí ala kulli hali.
الله أكبر.
Máa pè Ọlọ́run gbogbo àyè tó bá wà, gbogbo àṣìṣe tó bá wà. La ilaha illallah. Ẹ wí.
إلا الله، لا إله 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 إلا الله،
Ọ̀rọ̀ àfáà yìí. Àtìdá àyè ẹ̀kọ́ ni Baraba ní ẹ̀mọ́ náà yóò mọ̀ ẹ́ nígbà tí ara àfi rọ̀ká baraba dẹ̀ yẹn ẹ̀mọ́ náà
حياكم الله.
Ẹ̀mọ́ Ọlọ́run.
ẹ pé kalẹ̀ ká burú tó dé.
Aburú tó dé ẹgbẹ́ kalẹ̀.
Bàbá ẹ̀tún wọn ní kò sí ìkẹyìn ló pa.
Irọ́ ló pa. Irọ́ ló pa.
Bàbá ẹ̀yin ní níjọ́ tí mo dá àyè yìí ní 20 ọdún àti ọdún 2 sẹ́yìn tìlú rọ́kẹ̀kẹ̀ mo ní ẹ gbàgbé ẹ̀.
Ó rọ́ kẹ̀kẹ́. Ẹ gbàgbé ẹ̀.
Èmi kan ló yìí ká àbí tí n bá jẹ́ kandidate Ọlọ́run ló kù.
Allahu Akbar.
Njọ́ náà sì ní àjìnkù níbẹ̀ wọn ìforí sọ̀yà kó mọ̀ ṣubú orí mi náà ti sàṣẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tí yẹn bá pè ká burú tó dé ní máa wúlò torí tó dé gbà tí ń pè lọ́wọ́lọ́wọ́ yóò jẹ́ àmọ́ yóò ti jọ́ jìnnà.
Àwọn yóò ti jọ́ jìnnà.
Ẹ dájọ́ sí kìrì fọlọ́ ó wá nǹkan ó wá di pé ó wá rí ejò tí ó pa ẹni lẹ́yìn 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 yóò ti jẹ́ ọ́dà rẹ tán. Sọ̀rọ̀ ìtọ́ pè kalẹ̀ táburú bá dé tó bá ti pè lẹ́ẹ̀kan ń tọ́ pè kalẹ̀ ti dé nù. Èmi lẹ́sẹ̀ kalẹ̀.
Ìmúlẹ̀ sí kalẹ̀.
Ẹ dá mi lónìí.
Ọkọ̀ ọkọ̀ mọ́ lọ.
Wọ́n pè mí lóṣogbo lóru jó ni wọ́n á gbọ́nà lùkàn èmi fẹ́ dákọ̀ lóhùn torí ìbànújẹ́ ló máa jẹ́ fún wa kí wọ́n ṣe tí ò dá lórí ilẹ̀ àwọn sí mi. Wọ́n bá pè mí lóru wọ́n á dé lù ní 2:30 mo sì ń lọ Òṣogbo ní wọ́n bá rọ́ gidi náà igi ńláńlá ọkọ̀ mi gan bíi ní house kọ̀lọ̀ kan
Jesus.
Ẹ̀ Land Cruiser Bí house kọ̀lọ̀ báyìí dírẹ́fà bá wò mí lẹ́yìn mo ní kọjú sí ẹ̀ wọ́n sì tó báyìí àwọn 11.
Land Cruiser, náà.
Àwọn 11.
Ó ní ha ní kíni fọ́nrán mi lè kọ̀dá rẹ̀ wà fún kọ̀dá rẹ̀ wà ká tọba sábà kọ́ rẹ̀ ní àkọ́rẹ́ lọ́ọ́ tó bọ́ sí.
Náà lọ́tún bọ́ sí.
Kọjú sí ẹ̀.
Kọjú sí wọn. Kọjú sí wọn.
Tóbùrù kọ́bà hó tẹ̀gbọ́rù ni ẹ mọ̀ ní ọ̀tá tó pọ́n.
Tó pọ́n.
Pam pam.
Ẹ̀wọ̀n ibi tí ń jà wọ̀gbó.
Najatuna la ilaha illallah wa amnuna la ilaha illallah. Ẹ ti lọ́jẹ́. Sìkà mọ́tò ṣáádà ni. Jagun ń bọ̀. Àárọ̀ ọjọ́ kejì báyìí, akásùbà àtàn báyìí, àwọn ọba ìlú ni mo kọ́kọ́ rí. Ọmọ ní ha báyìí báyìí báyìí, mo ní ẹjẹ́ máa lọ. Ọlọ́run bá tẹ̀ jẹ́ kọ́ wá lórí ilẹ̀ àwọn ní nǹkan báyìí ṣe wọ́n ní kì í sórí ilẹ̀ yín. Kọ́lá kì í sábẹ́ sọ́mọ̀lú yín. Àwọn bá tiẹ̀ lọ. Ìlú kan Mẹ́ka tó wọ̀ lọ rí bí onídàkọ̀ nínú ọmọdé mẹ́bí.
Bá tó lọ sí wáàsí ẹ̀ mọ̀ ẹ́ mọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Gba ẹ̀ mọ́nà Kírísílà báyìí. Náà màtá bá rọ́jà náà bá bẹ̀rẹ̀ wáàsí. Náà bá bẹ̀rẹ̀. Mo sì wá ní ọkọ̀.